قالوا لن نبرح عليه عاكفين حتى يرجع إلينا موسى. قال يا هارون ما منعك إذ رأيتهم ضلوا، إذ رأيتهم ضلوا ألا تتبعني أفعصيت أمري؟ قال يا ابن أم لا تأخذ بلحيتي ولا برأسي، إني خشيت أن تقول فرقت بين بني إسرائيل ولم ترقب قولي. قال فما يا سامري؟ قال بصرت بما لم يبصروا.
Àwọn ni Alhaj Oyenubi, bàbá gbogbo ìgbà kọ́nà bá.
Bismillahir Rahmanir Rahim. Bismillahir Rahmanir Rahim. Bismillahir Rahmanir Rahim. A bẹ̀rẹ̀ ìpàdé yìí pẹ̀lú orúkọ Ọlọ́run. Ọlọ́run ó wà láàrin wa kó túbọ̀ máa bá a gbé láti èní àti títí láéláé. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Ma Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghairil maghdubi alaihim waladdallin.
Àmín.
Subhana rabbika
رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Àmín.
Àmín. Ẹ jẹ́ bá a bọ́ sórí àga wájú.
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة. قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك. قال إني أعلم ما لا تعلمون. وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين. صدق الله العظيم.
Wọ́n máa gáìdì orí náà ni. Kò sí nǹkan tó wá kà tó jẹ́ ìmọ̀ tilé ayé tí ò ní dúró síbẹ̀. Kọ́lọ́mà kó bá preserve àwọn ọmọ yìí dáadáa fún Islam. Inshallah, a máa tẹ̀síwájú látara pé kí ni a máa pe àwọn stars wa síwájú pé kí the lecturer, invited lecturer, kí wọ́n tó wá síbi wá fún wa láàsì. Gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ ní gbogbo oṣù, ètò tá a gbé kalẹ̀ náà ni pé kí ni síwájú pé kí ni major lecturer tó wá, ẹ̀rù wá fún wa ní intro to the major lecture. Ẹ̀rí tó yẹ pé kí ni àkọlé tóṣù yìí tí gbogbo wa ṣe mọ̀ pé "Let us be Muslim", ẹ jẹ́ ká jẹ́ mùsùlùmí, òun náà ni àkọlé tí oṣù yìí. Wọ́n máa fún wa ní intro to that topic inshallah. Àwọn stars wa wọ́n máa fún wa ní introduction to that topic láàrin ìṣẹ́jú 15 sí 20 ìṣẹ́jú inshallah. Àwọn náà ni stars wa, Alihimam Sharafuddin Muhammad Awal Kabirullah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على خاتم الأنبياء وإمام المرسلين، سيدنا ومولانا وحبيبنا وقرة عيوننا محمد بن عبد الله صلى الله تعالى عليه وسلم وعلى آله وصحابه ومن تبعهم بإحسان إلى يوم يبعثون، إلى يوم الدين وإلى يوم القيامة. السلام عليكم ورحمة الله ونعمة الله تعالى وبركاته. Ọba tó ti parí ètò sẹ̀mí ayé ọmọ ẹ̀dá ènìyàn, Sórí ilẹ̀ síwájú kó tó di pé ẹni tí ó wà lórí ilẹ̀ ó padà wá síbẹ̀. Ọba tó ṣètò eléyìí, ọba náà lọ́ba tí a yìn, ó láti fi ọpẹ́ àti ìyìn fún pẹ̀lú.
Alhamdulillah.
Lẹ́yìn tí a yìn Ọlọ́run yìí látara pé òun ló tó yìn, òun ló sì tó fi ọpẹ́ àti ìyìn fún. Ìkẹ́ àti ìgẹ̀, àánú àti ojú rere Ọlọ́run kó lọ bẹ́ẹ̀ ni tí fi dáa jù láwùjọ ọmọ ẹ̀dá ènìyàn. Ọ̀nà ni aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó lọ máa bá àwọn ará ilé ẹ̀, àwọn sàhábà àti àwọn ìyàwó ẹ̀, wa kullu man ittaba huda ila yawmiddin. Àti gbogbo ẹni yòówù táwọn náà bá tún tẹ̀lé ọ̀nà àmà títí di ọjọ́ al-qiyamah. Allahumma amin. Lẹ́yìn eléyìí, mo fi kíkí mi sọwọ́ sí àwọn bàbá wa tí wọ́n fún wa ní àdúrà bẹ̀rẹ̀ lénìí. Eléyìí tí ẹ wá sí lénìí ò ní jẹ́ àṣemá nínú ìsẹ̀mí ayé yín. Mo fi àkókò yìí náà, mo fi kí àwọn bàbá wa bí wọ́n ti ẹ̀ tí ì sí tẹ́lẹ̀, mo mọ̀ pé wọ́n ti súnmọ́ wa tán. Bàbá wa Fadilatu Sheikh Al-Imam Imam Al-Hal olówó rí bí Adémọ́rítá Àyìnlá, ọlọ́mọṣẹ́ bá kí bàbá náà, Ọlọ́run jẹ́ kí mi bàbá náà túbọ̀ gùn látara Islam, wọlé alùbáríkà Ànábì wa Muhammad. Wọ́n tó kí gbogbo àwọn alájọṣe wọn náà lápapọ̀, ọlọ́mọṣẹ́ bá ní kí wọn. Lẹ́yìn náà, mo darí kíkí mi padà sí ọ̀dọ̀ IPMA lápapọ̀ tí wọ́n gbé ètò yìí kalẹ̀. Ọlọ́run ọba tí máa sọ̀rọ̀, àwọn tí ó sọ̀rọ̀ ń bọ̀, wọ́n kàn ní káwọn kan máa wá parabuléètì lórí tí wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ lé lórí ni. Nígbà tí ẹni tí ó sọ̀rọ̀ bá dé, wọ́n máa bá ọ̀rọ̀ lọ. Ṣùgbọ́n kákà máa dá wa kalẹ̀ jókòó kalẹ̀ lásán, wọn lè tí wọ́n ní kéèmí ó kàn máa ṣe. Tọ́ wọ́n ní ká sọ̀rọ̀ lórí wípé let us be Muslim. Bọ́rọ̀ bá rí báyìí, wọ́n ní kí a jẹ́ mùsùlùmí. Bọ́rọ̀ bá rí báyìí, ìjẹ́ mùsùlùmí, àwọn Yorùbá wọ́n ní wá wò ó ní kọ́kọ́ rí. Ẹni tí ó pè yẹn pé wá jẹ́ mùsùlùmí, á ṣe wípé ó ti rí nǹkan kankan tó pàtàkì nídìí rẹ̀ ni kó tó lè wá pè yẹn pé à nǹkan yìí má dùn, oore máa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, nǹkan pàtàkì máa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, òun ti kọ́kọ́ ládùn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ó fi pè yẹn pé à ń tẹ̀mí ṣe yìí, ìwọ náà máa bọ̀ kájọ á pẹ̀lú ẹ̀. Ìkànnì yẹn. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni wípé let us be Muslim. Ẹ máa bọ̀, ẹ jẹ́ àjọ jẹ́ mùsùlùmí yìí. Jíjẹ́ mùsùlùmí, kí ni àwọn nǹkan kan tí ń jẹ́ oore tí ń bẹ nídìí rẹ̀ tá a fi láti jẹ́ mùsùlùmí? Aláti ṣe ìmójútó sáàyè náà. Tó bá wá rí bẹ́ẹ̀, èèyàn ò lè jẹ́ mùsùlùmí àyàfi kó já sí wípé ó ń ṣe nǹkan kan, nǹkan kan ní ó tì tí ó fi jẹ́ mùsùlùmí. Torí èèyàn ò lè jẹ́ mùsùlùmí. Torí pé tá à ń pè ní mùsùlùmí ń jẹ́ olùtẹ̀lé lẹ́yìn. Bí ò bá sí Ìsìláàmù, kò sẹ́ni tá a pè ní mùsùlùmí. Torí pé al-Islam huwa al-istislam lillahi rabbil alamin aw at-tazallul wal-khudu' lillahi rabbil alamin. N tá à ń pè ní mùsùlùmí, òun náà ní at-tazallul wal-khudu' lillahi rabbil alamin. At-tazallul ni pé kí ọmọ ẹ̀dá ènìyàn ó rẹra rẹ̀ nílẹ̀ pátápátá, kó wọra rẹ̀, kó má ríra rẹ̀, kó wọra rẹ̀, kó rí kó wò jẹ́ nǹkan kan, kó wọra rẹ̀, kó rí wípé kò sí nǹkan kan àfọlọ́hun. Wal khudu' Submission to the will of Allah. Kéèyàn ó fira rẹ̀ sílẹ̀ pátápátá wípé gbogbo ntọ́lọ́mbà ti ní hẹ́, òun náà ní hẹ́. Ntọ́lọ́mbà ti ní no, kò sọ̀rọ̀ ń bẹ̀ náà ni. Ìyẹn ló fi wá jẹ́ sí wípé n tá à ń pè ní Islam, a lè sọ̀rọ̀ Mùsùlùmí láì sọ̀rọ̀ Ìsìláàmù, torí wípé látara Ìsìláàmù ni a ti yọ Mùsùlùmí. Kí wá ní tá à ń pè ní Islam? Òun náà ní ìgbà fọlọ́n, ó ṣe ńlá Ànábì wa Muhammad. Látara ìdí eléyìí, kí ló wá ní àwọn ohun tá a rí lára ọmọ ẹ̀dá ènìyàn kí a tó lè tọ́ka sí wípé eléyìí kọ́ o, Mùsùlùmí ni? Alákọ̀ọ́kọ́, Ali karamallahu wajhahu, Ọlọ́run mọ́sẹ̀ bá yọ́nú sí i. Ó ka nǹkan 10 fún wa wípé tá a bá rí nǹkan 10 yìí lára èèyàn kan, tá a rí mẹ́wẹ̀ẹ̀wá yìí tó dúró rí lára èèyàn kan, làbúdà wàlà shakka fi, kò sí tàbí ṣùgbọ́n náà ọ̀rọ̀ rẹ̀ ju wípé eléyìí kọ́ o, Mùsùlùmí ni. Alákọ̀ọ́kọ́ lára ń táàrí lára ọmọ ẹ̀dá ènìyàn gẹ́gẹ́ bí Ali karamallahu wajhahu bó ti kà á fún wa, ó ní alákọ̀ọ́kọ́ ni àdín. Àárí ń tà ń pè ní ẹ̀sìn. Àárí ẹ̀sìn lára èèyàn. Ẹ̀sìn pọ̀, Kírísítẹ́nì ń bẹ, Júù ń bẹ, gbogbo oríṣiríṣi ẹ̀sìn ní ń bẹ. Àmọ́ ká tó lè sọ pé èèyàn o, Mùsùlùmí ni, àárí ẹ̀sìn tá à ń pè ní Islam, àárí lára rẹ̀. Nígbà náà Mùsùlùmí ni ó máa jẹ́. Ẹlẹ́ẹ̀kejì, wàlà ákìlù, ẹni tá a pè ní Mùsùlùmí èèyàn, ó gbọ́dọ̀ jẹ́ni tó ní làákàyè. Làákàyè gbọ́dọ̀ máa bẹ fún, nítorí wípé bá a bá ṣàfẹ́kù làákàyè lára ọmọ ẹ̀dá ènìyàn kan, táwa sọ pé Mùsùlùmí ni, báwa ń bá ń kírun tiwa, ètò yẹ ká kí mẹ́rin, ó lè pé òun kì í tó ní mẹ́ta, àbí kó pé táwa ń kí mẹ́rin, òun ó kì í ní mẹ́fà ń tóun, látara wípé làákàyè ti sọnù mọ́ la. Sẹ́yìn káwọn àfọ̀ tó dìde sí wọn, wọ́n ní Fátíà tàwọn, àwọn ò máa kà lédè Yorùbá ni. Kò sí ń tó sọnù lára wọn ju wípé làákàyè ti sọnù. Bí làákàyè bá ti wá dàfẹ́ tí àfẹ́ kù lára ọmọ ẹ̀dá ènìyàn, yóò máa ṣe nǹkan míì tí ó máa rò pé Ìsìláàmù ló ń ṣe, ó sì ti kọjá ìlànà Ìsìláàmù pátápátá. Ẹlẹ́ẹ̀kẹta, al-ilm. Islam tá à ń wí yìí, ó request fún ìmọ̀. Ẹ̀sìn Islam la yu'badu bil uqul bal bashir maqul. Ẹ̀sìn Islam yìí ṣẹ̀sìn téèyàn máa fi ọgbọ́n orí sìn. Àfi kí ni Quran wí, kí ni súnà sẹ́ńlá Muhammad sọ pa ẹ̀. Ìmọ̀ lèyàn fi lè jẹ́ ẹni tí ó kókó já nídìí Islam, tá a fi wá wòye wípé a eléyìí kọ́ o, Mùsùlùmí lélẹ́yìí. Ìmọ̀ jẹ́ kókó. Tànàbí sọ fún wa pé sallallahu alaihi wasallam, wọ́n ní al-ilmu yu'la wala yu'la alayhi. Ìmọ̀ ló ga jù, òun ló tóbi jù, òun ló pàtàkì jù. Kò sí ní tó kọjá ìmọ̀. Ìyẹn jẹ́ ẹlẹ́ẹ̀kẹta inú ọ̀rọ̀ ntí Hali fi ṣàlàyé fún wa. Ẹlẹ́ẹ̀kẹrin, wal hulm. Ẹ̀kẹrin nínú ẹ̀ náà ni pé Mùsùlùmí gbọ́dọ̀ jó ní faradà. Ẹ̀sìn Islam yìí ṣẹ̀sìn tí èèyàn á sìn tí ó máa retí wípé ó yẹ kí n ti máa gun mọ́tò, ó yẹ kí n ti máa kọ́lé, ó yẹ kí n ti máa ṣe lé, ó yẹ kí n ti máa ṣe tọ̀hún. Gbogbo tọ́lọ́run bá fún èèyàn látara pé èèyàn jẹ́ olùjọ́sìn fọ́lọ́run, just a gift lásán ni. Àlékún ni. Tó bá wọ Ọlọ́run, ó lè gbé ọ, ọkọ ní kó ra mọ́tò, ọ ní gbogbo nǹkan téèyàn máa ní síyáàdà lọ́lọ́run fi ṣe àlékún ni. Kì í sara ń tá àtọ́lọ́run torí Èèyàn wá wá ṣe láyé. Tí a bá wá ní faradà látara gbogbo ntọ́lọ́ ń gbé wá báyìí, nígbà tọ́lọ́ bá ń gbé wá, bóyá àdájọ́ kan tọ́lọ́ ń gbé wá kò bá lára mu, tó bá faradà pẹ̀lú rẹ̀, tó ní sùúrù pẹ̀lú rẹ̀, á máa rí wípé eléyìí kọ́ o, mùsùlùmí ni. Bákan náà, wàlíjù kàmísùà, bọ́lọ́mbà kéèyàn tó wá fi ọlá rẹ̀ sìkẹ́ nínú oore tọ́lọ́ ń ṣe fún yàn, ó fún yàn lówó. Wàlíjù ó ń tọ̀ ó jọ lọ rẹ̀ pẹ̀lú dáadáa tọ́lọ́ ń ṣe fún un. Torọ́ kẹ́ ìmọ̀ye náà ló gbìyànjú ju tiẹ̀ lọ, tó ń ti bẹ́ẹ̀ náà ọlọ́ọ̀bọ̀ ò tiẹ̀ wò sí ẹ̀ka dé tí ò bá tọrọ kò ní rí. Èyí tọ́lọ́ wá fún yẹn náà, wàlíjù jẹ́ni tí ó máa ná nínú tọ́lọ́ fún ẹ. Òun náà ni wàsídìkù. Ẹni tá a sọ pé mùsùlùmí lélẹ́yìí, á bòdòdó lára rẹ̀, á bòdòdó nínú ọ̀rọ̀ rẹ̀, á bòdòdó nínú òṣè rẹ̀, á bòdòdó nínú ntó bá sọ, gbogbo ntó bá wí bẹ́ẹ̀, á máa rí wípé a kò ní. Bákan náà, ẹlẹ́ẹ̀kejì, wàlbírù, á rí wípé nìyí yóò máa jẹ́ni tí ń ṣe dáadáa ní gbogbo ìgbà. Gbogbo ibi tá a bá ka mọ́ láyé, a máa rí wípé ibi rere ni, ibi dáadáa ni. Wàsàmínú à, ẹlẹ́ẹ̀kẹjọ nínú ẹ̀, òun náà ni wípé wà sọ́bù ìdá sọ́dún mọ́tòlá ọ̀la, gẹ́gẹ́ bá Ànábì wa Muhammad ṣe sọ fún wa. Sùúrù, sùúrù, àwọn Yorùbá wọn ní sùúrù ní ọba ìwà, àbí báwo ni wọ́n ti máa ń wí? Sùúrù yìí, obìnrin ò bá ní sùúrù nílé ọkọ, yóò fi gbogbo ìgbésí ayé rẹ̀ máa kiri ká ní bí bá ti ń kú lọ́dọ̀ kan ní máa bọ́dọ̀ kejì, ní máa bọ́dọ̀ kẹta. Asọ̀bọ̀ sùúrù náà ni mùsùlùmí gbọ́dọ̀ ní, torí bẹ́ẹ̀ sìn wa yìí, ẹ̀sìn sùúrù fúnra rẹ̀ ni. Bẹ́ẹ̀ ò bá ní sùúrù, kò lè jọ́sìn fọlọ́run, kò lè ríran kí, kò lè ráwẹ̀ gbà, kò lè rí sàkáyọ́. Sùúrù ó wà nínú orin kan pàtàkì tó ṣe pé tá a bá rí i lára ọmọ ẹ̀dẹ́ ènìyàn, yóò máa tọ́ka sí wípé eléyìí kọ́ mùsùlùmí tó yanjú ni. Wà ṣukur tàṣíà tàṣíwà. Ẹlẹ́ẹ̀kẹsàn nínú rẹ̀, hali karamala wajhahu, ó jẹ́ oyin wọn wípé bọ́lọ́n bá ṣe ní lóore, àá fi ẹ̀mí ìmoore hàn fọlọ́ ni. Nínú tá a rí lára èèyàn tá a fi sọ pé mùsùlùmí lélẹ́yìí, ó gbọ́dọ̀ jẹ́ni tí ó lè máa dúpẹ́ fọlọ́. Ó wà nípò tó tẹ́ lọ́rùn ni o, ó tún wà nípò tó tẹ́ lọ́rùn nídàkejì ni. Ó gbọ́dọ̀ máa fi ìdúpẹ́ kó máa fi sọwọ́ sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba ọba tó pàtàkì kéèyàn máa dúpẹ́ fún ni. Ìdúpẹ́ yìí kókó kan ni. Nínú kókó kan ni nínú oore tá a rí lára ọmọ ẹ̀dẹ́ ènìyàn tá a fi gbé ní mùsùlùmí. Ẹlẹ́ẹ̀kẹwàá nínú ẹ̀ ní bí wàlíìnà, ó gbọ́dọ̀ jẹ́ni tí ó rọ̀ lẹ́gbẹ̀ẹ́ táwọn èèyàn sún mọ́, tí wọ́n rí gbà àwọn arí èèyàn sún mọ́. Ẹlòmíì ò ṣe é sún mọ́, ẹlòmíì ò ṣe é bá dòwò papọ̀. Ó gbọ́dọ̀ jẹ́ni tí ó rọ̀ lẹ́gbẹ̀ẹ́ fáwọn èèyàn tí wọ́n lè máa sá wá bá ní gbogbo ìgbà, tí ó sì máa jẹ́ni tí wọ́n máa rí dùnú látara rẹ̀. Kódà bó jẹ́ pé ní bùkátà tí wọ́n gbé wá, kódà kò rí bí yá nínú ọ̀rọ̀ tí ó sọ, yóò sì máa tu àwọn èèyàn nínú pé alhamdulillah. Eléyìí hasaru mùsùlùmí lélẹ́yìí. Ọlọ́run ọba ọba àlekè ọlá fúnra rẹ̀ ó wá jẹ́ kó yé wa wípé Islam tá a wí yìí, kí ni Ọlọ́run ní ó sọ fún sẹ́lá Ànábì wa Muhammad. Bàdà a'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Olúwa ni wa man ahsanu dinan mimman aslama wajhahu lillahi wa huwa muhsinun. Olúwa ní kò tí ì sẹ́ni tó dáa jù lẹ́sìn, kò sẹ́ni tó péye jù lẹ́sìn, kò sẹ́ni tó máyá lórí jù lẹ́sìn.
Ju ẹni tó ṣe wípé mimman aslama wajhahu lillah, ju ẹni tó fipá fọwọ́ jọpọ̀ jẹsẹ̀ rẹ̀ sílẹ̀ fún Ọlọ́run ọba lọ. Wọ́n wá nù sínú tó tó wá dọ́dọ̀ rẹ̀ tó bá dáadáa lọ́dọ̀ rẹ̀. Fahuwa al-muslim. Eléyìí mùsùlùmí ni. Bákan náà, wa man ahsanu qawlan mimman da'a ila Allahi wa amila salihan wa qala innani minal muslimin. Bákan náà ni ó já sí wípé kò sẹ́ni tí fi dáa jù lọ́rọ̀ ju ẹni tó ṣe wípé mimman da'a ila Allahi wa amila salihan, ẹni tí pípè sójú ọ̀nà tọ́lọ́wọ́ bá lọ, wa amila salihan, tá a tún wá bá sẹ́ẹ̀rẹ̀ lọ́dọ̀ rẹ̀ kó náà tún ṣiṣẹ́ rẹ̀, wa qala innani minal muslimin. Wọn náà wọn tọ́ka sí wípé a látàrí ìdí tí mo ń ṣe yìí o, mùsùlùmí ni mí. Ibo an yakuna hubbul Islam wal jihad wa da'watu ila Allahi musaytiran ala qalbika wa jawarika wa muqaddiman ala hubbi ahlika wa waladuka wa ashiratuka kama qala subhanahu wa ta'ala fi kitabihi al-karim: ya ayyuhalladhina amanu nara waquduha an-nas wal hijara u'iddat lil kafirin. Olúwa ní ayé alahaba wal ummahat, ẹ̀yin bàbá wa tẹ́ǹtẹ́ ń kalẹ̀ àtẹ̀yìn ìyá, ẹ̀rí tó sọnù mọ́ wa lọ́wọ́ níbi Islam, àkọ́kọ́ ni ìfẹ́ ẹ̀sìn wa. Ó wá ti dọ̀rọ̀ ẹ̀yà fún gbogbo wa. Yajibu an yakuna hubbul Islam. Ó dẹ̀ tó dọ̀rọ̀ ẹ̀yà fún wa ká nífẹ̀ẹ́ ẹ̀sìn wa, ọ̀kẹ́ ìmọ̀ye wa tó bá múra kò tiẹ̀ nífẹ̀ẹ́ kí wọ́n gbà pé mùsùlùmí lòun. Tẹ bá rẹ lómi, kódà orúkọ gidi tí wọ́n sọ lọ́jọ́ súná kò ní jẹ́, yóò wá máa jẹ́ Bímbọ́, Bọ́lá ti tó nǹkan kan, àwọn orúkọ tí ò nítumọ̀. Ẹ fún gbogbo wa ní ẹkúnnà hubbul Islam wal jihad wa da'wati ilallah. Káwá jẹni tí ó máa gbìyànjú gbogbo ọgbà tá a máa sábà wa táwa náà máa pèpè lọ síbi wípé Islam nìkan lèyẹn ní í ṣe láyé táyé rẹ̀ ó dáa tí ó sì tún lálùkìyámà tó dáa. Ilala mustatiran ala qalbika, ìpìpì yìí gbọ́dọ̀ lápá nínú ẹ̀mí wa, wa jawari, ó sì tún padà lápá nínú tí ń jẹ́ gbogbo tí ń jẹ́ ara wa. Wa muqaddiman ala huda ahlika, á tún wá taari ìfẹ́ yìí bí ti ń bẹ lára wa ẹ, a gbọ́dọ̀ taari ẹ̀ sáwọn ẹbí wa, a gbọ́dọ̀ taari ẹ̀ sáwọn ọmọ wa, a gbọ́dọ̀ taari ẹ̀ sí gbogbo tó bá ń jẹ́ tí ń bẹ ní agbègbè wa. Kama qala subhanahu wa ta'ala, nítorí pé ọ̀rọ̀ tó náà wọ́n bá sọ fún sẹ́ńdà Ànábì wa Muhammad wípé ya ayyuhal ladhina amanu, ẹ̀yin tẹ́lẹ̀ gbọ́dọ̀ wọn bá gbọ́ tẹ́ gbàgbà fún sẹ́ńdà Ànábì wa Muhammad, qu anfusakum wa ahlikum naran, ẹ dáàbò bo ẹ̀mí ara yín o, àtàwọn ará ilé yín, ọmọ yín, ìyàwó yín, ẹbí yín, ẹ dáàbò bò wọ́n kò bí ìyà iná Ọlọ́run ọba. Èyí tó ṣe wípé waquduha an-nasu wal-hijara, tó jẹ́ pé ọmọ ẹ̀dá ènìyàn àti òkúta láfi ṣèkù nínà. Ọ̀nà wọn láyé lè gbà dáàbò bo àwọn ọmọ wa, ẹbí wa, ará wa, ìdílé wa, ìbátan wa kúrò níbi òfò yìí lọ́jọ́ gbígbé àlùkìyámà. Wọ́n náà ní wípé kí gbogbo wa ó padà, àtẹrú àtọmọ wa, ká padà sí lánàá àtọlọ́mù àti tòṣìṣẹ́ ńlá Ànábì wa Muhammad. Eléyìí ni ó mú wa jẹ́ mùsùlùmí, ẹni tí ó ṣe é fẹ̀yìn ilẹ̀ fún táàtì tó gbójú rí ọlọ́ba pàdé lọ́jọ́ gbígbé àlùkìyámà. Nítorí pé aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, níjọ́ tí Hajjatul Wada tí Ànábì wa Muhammad ṣe tí ò padà sèmí ìmá kókó jáde láyé, Ọlọ́run sọ ayé àkẹ́kẹ́ lẹ̀ fún lọ́jọ́ náà. Kí lọ́lọ́run sọ fún wípé al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum al-islam dinan. Ọlọ́run ní ọ̀sán ńlá Muhammad lónìí o, èmi Ọlọ́run bá mo ti pọ́fẹ́tì ẹ̀sìn yẹn fún ẹ, mo ti parí gbogbo tí ń jẹ́ ètò Islam, mo ti parí ẹ̀ fún yín o, mo sì ti wá yọ́nú sí i lẹ́sìn fún yín, mo ti wá parí ìdẹ̀rẹ̀ èmi Ọlọ́run ọba lé Ìsìláàmù náà fún yín, wa raditu lakumul Islam dinan, mo ti wá yọ́nú sí Ìsìláàmù náà lẹ́sìn fún yín. Gbogbo ìlànà míì tí ìbá wọ́n kó tọ̀ Eléyìí yóò sọ̀kòkò tẹ̀sìn rẹ̀. Látara ìdí eléyìí, Islam yìí jẹ́ ọ̀kan pàtàkì èyí tó jẹ́ pé ní ọ̀nà àkọ́kọ́ tó gba wájú tọ́mọ ẹ̀dẹ́ ni ó máa ṣàǹfààní lára rẹ̀ tí ó sọ di mùsùlùmí, ẹni tó juwọ́ jùsẹ̀ sílẹ̀ fún Ọlọ́run Ọba. Wa man yabtaghi ghayra al-islam dinan falan yuqbala minhu wa huwa fil akhirati minal khasirin. Kò sẹ́sìn ní tẹ̀yàn wá lè ṣe tẹ̀yàn fi lè bójú rere Ọlọ́run bá pàdé tó kọjá sí Islam. Ọlọ́run ní ọgbẹ́ni tó bá tọ̀ ọ̀nà míì yàtọ̀ sí Islam yìí tí ó fi sọ di mùsùlùmí lọ́dọ̀ Ọlọ́run Ọba, àtọ́ àtẹ̀sìn tó bá ṣe wọ́n gbà ṣòfò níwájú Ọlọ́run Ọba ni. Látara bẹ́ẹ̀, kí n mú wá sókè lórí pé wọ́n ti ń lé mi lérí. Kí n tún lọ mẹ́, ó náà ní pé aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sọlá sọlá, ó wá jẹ́ oyé wa bí àwọn ẹ̀sìn ti wá ní àṣáájú, a ní Yahudi, a ní Nasara, gbogbo àwọn wọ̀nyí náà ẹ̀sìn ni wọ́n nígbà náà tí wọ́n jẹ́ ìbámu pẹ̀lú àkókò tí wọ́n ń lò nígbà náà. Àmọ́ kété tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tí ó mú Ìsìláàmù wá, a ṣe màsúhù gbogbo tí ń jẹ́ ẹ̀sìn tó ti wá síwájú, apá gbogbo ẹ̀rẹ́. Aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad ó wá sọ fún wa wípé ẹ ní àpèjúwe àwọn Yahudi, Nasara àti Mùsùlùmí. Ó ní àpèjúwe mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n dà gẹ́gẹ́ bí agbaṣẹ́ṣe kan tó gba èèyàn ṣiṣẹ́ pé kó wá ṣiṣẹ́ fún un. Ó wá pè wọ́n pítọ̀, ta lẹni tí ó ṣiṣẹ́ láti òwúrọ̀ kùtùkùtù títí di aago 2 ọ̀sán kó gba 100 gẹ́gẹ́ bí àpèjúwe. Yahudi bá bẹ̀ wọ́n ṣiṣẹ́ lówùúrọ̀ kùtùkùtù, wọ́n ṣiṣẹ́ náà títí látàwúrọ̀ títí dáago 2 ọ̀sán, wọ́n fún wọn ní rìwọ́ọ̀tù wọn, wọ́n fún wọn 100,000. Nasara náà tí a mọ̀ sí Kírísítẹ́ǹtì, àwọn náà tún gbaṣẹ́ náà látàago 2 ọ̀sán, àwọn ṣiṣẹ́ dáago 4. Oníṣẹ́ tó gbéṣẹ́ fún ọ yìí, ó ní ìwọ náà tó gba 100,000 lórí iṣẹ́ tó ṣe. Àwọn mùsùlùmí, àwọn gbaṣẹ́ láti aago 4 ìrọ̀lẹ́ títí di ìgbà tí òòrùn wọ̀. Àwọn parí iṣẹ́, ọlọ́run ni àwọn eléyìí ẹ fún àwọn ní 200,000. Ẹ bá ń gbọ́dọ̀ tóbi dáwà. Ń bí wọn mọ́. Kí ni bí wọn mú? Wọn láwọn táwọn á sin iṣẹ́ tó pọ̀ jùlọ, Ọlọ́run fún àwọn nírè kékeré. Àwọn táwọn á ṣiṣẹ́ tó kéré, Ọlọ́run á fún wa ní èrè tó kù náírà jùlọ. Eléyìí náà tó ń tó jẹ sí bí láàrin àwùjọ mùsùlùmí, bọ́lá ń tiẹ̀ ṣe wá ní mùsùlùmí, eléyìí náà tó lóore fún wa lọ́dọ̀ Ọlọ́run. Tá a lọ sọ wípé ẹ̀yin tẹ̀ ń bẹ́ńta, ẹ̀yin náà ẹ máa bọ̀, ẹ wá jẹ́ mùsùlùmí. Let us be Muslim together. Ẹ̀yin náà máa.